Àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń retí ìpadàbọ̀ ẹgbẹ́ APC, Oyetola. Mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ àti okòòwò lórí omi, Alhaji Gboyega Oyetola, ti sọ pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ti dán ẹgbẹ́ òṣèlú APC àti PDP wò báyìí, wọ́n sì ti mọ èyí tó ní èròǹgbà rere fún wọn. Nítorí náà, ó ní àwọn aráàlú ti ṣetán láti fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbé ẹgbẹ́ APC padà lọ́dún 2026, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ń kábàámọ̀ báyìí pé àwọn gbé ẹgbẹ́ PDP sílé ìjọba. Níbi ètò ìrànlọ́wọ́ olóṣù mẹ́rin mẹ́rin tí ẹnjiníà Káyọ̀dé Ṣówádé máa ń ṣe fún àwọn opó àtàwọn tó kù díẹ̀ káàtó fún nílùú Mọdákẹ́kẹ́ ní Oyètọ́lá ti sọ̀rọ̀ náà. Oyètọ́lá, ẹni tí ọ̀kan lára àwọn kọmíṣánná rẹ̀ tẹ́lẹ̀, Dókítà Bọ̀dé Ọláònípẹ̀kun, ṣojú fún, ṣàlàyé pé kò sí nǹkan ìdàgbàsókè àrítọ́kasí kankan láti ó lé ní ọdún kan tíjọba PDP ti wà lọ́sùn. Ó ní irú ètò tí Ṣówádé gbé kalẹ̀ ọ̀hún jẹ́ èyí tó ń ran àwọn aráàlú lọ́wọ́, tó sì ń rán wọn létí nípa bí ẹgbẹ́ APC ṣe mú ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn aráàlú lọ́kùnkúndùn. Oyètọ́lá gbóríyìn fún Ṣówádé fún ipa rere tí ètò náà ń ní lórí ọrọ̀ ajé ìlú Mọdákẹ́kẹ́ lápapọ̀. Ó sì rọ àwọn aráàlú láti fọkànbalẹ̀ nítorí pé ẹgbẹ́ APC ń padà bọ̀ sípínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹnjiníà Ṣówádé tó jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ ọ̀hún ṣàlàyé pé ó dín díẹ̀ ní 2,000 àwọn ọmọ ìlú Mọdákẹ́kẹ́ tí wọ́n ti jàǹfààní púpọ̀ nípasẹ̀ ètò náà látìgbà tí òun ti bẹ̀rẹ̀ rẹ̀. Ó ní òun yóò máa ṣe títí di ọdún 2026 ní láì fi ti ẹ̀sìn tàbí ẹgbẹ́ òṣèlú kankan ṣe, nítorí ìdàgbàsókè ìlú Mọdákẹ́kẹ́ àti ìtẹ̀síwájú àwọn èèyàn ibẹ̀ ló jẹ òun lógún. Ṣówádé sọ síwájú sí i pé òun rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ láti ara Alhaji Gboyega Oyètọ́lá pẹ̀lú bó ṣe jẹ́ olójú àánú tí kì í sì fẹ́ kí ara ní ẹnikẹ́ni lásìkò ìṣèjọba rẹ̀. Bákan náà, ọ̀kan lára àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APC nílùú Mọdákẹ́kẹ́, Olóyè Asálú, ṣàlàyé pé èdè àìyedè inú ẹgbẹ́ APC ló fa ìjákulẹ̀ wọn lọ́dún 2022. Ó ní gbogbo eléyìí ló ti yanjú pátá báyìí, tí ẹgbẹ́ náà sì ti wà níṣọ̀kan láti gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ PDP. Gbogbo àwọn tó jàǹfààní ètò náà ni wọ́n gbóṣùbà fún ẹnjiníà Ṣówádé, tí wọ́n sì ké sí àwọn yòókù tí orí ṣẹ́gi ọlà fún láti ṣàwòkọ́ṣe rẹ̀ níbikíbi. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.